Ó mà lágbára o, Ọlọ́run ìyanu. Hey, ẹ̀yin èèyàn mi, a kú ìwòyí, a kú ìsinmi ọjọ́ òní, ààbò Ọlọ́run á dájú lórí wa. Jésù Olúwa wa, àmín. Mo sọ fún wa pé lórí Ashley yìí, ó dàbí pé ọ̀rọ̀ ẹ̀, k'Ọlọ́run kó ṣàánú fún wa. Torí tá bá láàní sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́, ó máa léwu fún wọn. Tá bá dà máa àní sọ bẹ́ẹ̀, tá a máa sọ títí tí tó bá wùn kó gbọ́, tó bá wùn kó change, tó bá wùn kó jáwọ́ nínú iṣẹ́ ibi. Á bá Ọlọ́run níwájú, á bá Ọlọ́run Naomi nílé. Bẹ́ẹ̀ Ọlọ́run Naomi, yes. Á bá Ọlọ́run Naomi níwájú. Kò sí kó bí bá fò láti bí títí dé ọ̀run, ó máa bá Ọlọ́run lókè. Tó bá tún fò wá sílẹ̀, á tún bá Ọlọ́run lókè, ẹ nísàlẹ̀. Tó bá fò lọ sọ́tùn àtòsì, Ọlọ́run ló máa kọ́kọ́ rí. Bẹ́ẹ̀ ni, torí gbogbo èyí tó ń ṣe yìí. Mo sọ fún wa pé ó dàbí pé a normal human being kò lè ever ṣe irú tí Ashley ṣe. Ṣé owú jíjẹ la fẹ́ pé tòun àti Mariam ni? Àbí èpè ló ń jà wọ́n? Àbí nǹkan tó ń ṣe na, ó ń ṣe olórí Ashley? Ṣé kìí ṣe pé ó yẹ kán lọ yẹ̀ wò? Gẹ́gẹ́ bá ṣe máa ń sọ. Ọ̀rọ̀ ẹ̀ gbà fura o. Kò sí bó ṣe lè jẹ́. Ọlọ́run wà pẹ̀lú Naomi. Ẹni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí ohun ìní Naomi, tó ta fẹ́lẹ́fẹ́lẹ́ sí ayé Naomi, tó sọ pé Naomi kò ní ní fọkànbalẹ̀, ìgbésí ayé òǹtọ̀ún ó ti jẹrà, kò sí ìdààmú ni. Ìdààmú tó tiẹ̀ ń fi rẹ̀ sí ìyẹn Ashley, ṣé kò wá tó ìtó, ó má dẹ̀ ṣe fún un. Ó dùn mí pé kò rẹ́ni bá òun sọ̀rọ̀, sọ òótọ́ ọ̀rọ̀. Wọ́n kàn fi í lẹ̀ pé kó máa tàràkà. Tó bá pé lóòótọ́ lóòótọ́ ní gbogbo nǹkan yìí tó ń ṣẹlẹ̀, ó mà ṣe o. Ayé burúkú mà ní jẹ́. Bí màá ṣe kékeré. Tẹ́ bá gbọ́ nǹkan tó ń sọ wípé Ashley ó ń dánwò. Ah, ẹ mọ̀ pé tí ẹ yìí kì í ṣe lásán ni ọ̀rọ̀ yìí. Ó ti ní bákan nínú. Bẹ́ẹ̀ ni. Ní nǹkan tá a gbọ́ ni, a gbọ́ allegedly. Wọ́n ní Ashley lọ sọ fún Naomi pé kó jọ̀wọ́ ṣọ́ọ̀ṣì ẹ̀ yẹn, kó jọ̀wọ́ ẹ̀ lẹ̀ fún òun. Òun fẹ́ rà. Iyekíye tí Ashley fẹ́ ta ṣọ́ọ̀ṣì ẹ̀, iyekíye tí Naomi fẹ́ ta ṣọ́ọ̀ṣì ẹ̀, ìyẹn Ashley o. Ashley sọ wípé iyekíye tí Naomi fẹ́ ta ṣọ́ọ̀ṣì ẹ̀ kó jẹ́ kó òun gbọ́, òun máa sanwó ẹ̀. Kó jọ̀. Ṣé ìyẹn ọ̀rọ̀? Ṣé ìyẹn làákàyè? A ní nǹkan kan ti wrong pẹ̀lú ọmọbìnrin yẹn. Pé òun fẹ́ ra ṣọ́ọ̀ṣì Naomi, kí Naomi kó ta ṣọ́ọ̀ṣì ẹ̀ fún un. Hey, Naomi, èsì wo ni Naomi wá fún? Naomi wá sọ fún yín pé, ṣé o fẹ́, ṣé shrine, ṣé ilé shrine ló pe ilé Ọlọ́run tó ni o wá rí ibi tó ti máa ṣe shrine, ilé Ọlọ́run ló tún wà. Abájọ tán fi lé dànù pé kó má wá sí ṣọ́ọ̀ṣì àwọn. Àṣé ó ní mission. Wọ́n ní lẹ́yìn yẹn ló sọ wípé òun fẹ́ ra ṣọ́ọ̀ṣì Naomi. Ó dàbí pé wọ́n ṣe lé dànù ní àárọ̀ ìtàn sọ pé ó wà. Ó dàbí pé nǹkan kan wà lẹ́nu ẹ̀ tó fẹ́ sọ. But wọ́n ní ẹni yáwọ́ ni Jésù ń gbè. Naomi kọ́kọ́ ti rí pé ó dàbí pé motive tó fi wá ọ̀tọ̀, wọ́n tètè lé dànù. Wọ́n dẹ̀ sọ burúkú ọ̀rọ̀ fún un kó tó jáde pẹ̀lú òun àtàwọn alàgbà ṣọ́ọ̀ṣì wọn. Lọ́ bá tún ní ṣe ló wá tún wá bá Naomi pé kí Naomi ta ṣọ́ọ̀ṣì fún òun.
Òun ní any amount kó òun rà. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ní Naomi wá sọ fún pé kó má worry. Pé tó bá jẹ́ pé òun wá shrine tó fẹ́, ó fẹ́ ra ilẹ̀ shrine. Ṣọ́ọ̀ṣì tòun o, ilé Ọlọ́run òun ni ṣọ́ọ̀ṣì òun. Tó bá ń fẹ́ ilé, ó fẹ́ ra ilẹ̀ tó fẹ́ fi kọ́ shrine, kì í ṣe tòsí tòun, kì í dẹ̀ ṣe ìtòsí ilé ní, kì í dẹ̀ ṣe ìtòsí ààfin ọba ọkọ òun. Pé tó bá fẹ́ ṣe shrine ẹ̀, tó bá fẹ́ kọ́ ilé fún shrine, ó ní wàá lọ ságijù, wàá lọ sí igbó kìjikìji, wàá lọ ra ilẹ̀, wàá lọ kọ́ shrine síbẹ̀, wàá máa ṣe, wàá kó àwọn èrò sí bóun ṣe ń kó, báwọn tí ṣọ́ọ̀ṣì ṣe ń wá. Ìwọ náà ní member shrine, ṣé bó yẹ kó, ìwọ náà ní, ó ní àwọn member ẹ, kí ìwọ náà lọ establish tiẹ̀. Ìwọ ò tí ẹ lè establish ṣọ́ọ̀ṣì ni. Torí tó bá establish, tó bá tiẹ̀ jẹ́ pé ṣọ́ọ̀ṣì ló fẹ́ establish, gbogbo ẹ máa turn to shrine. Torí nǹkan tí ìwọ mọ̀ ń pa ẹ̀ nìyẹn. Ṣọ́ọ̀ṣì tòun, ẹni tó mọ̀ ń pa ṣọ́ọ̀ṣì kò tí ì dé wájú òun kó sọ pé kò wá rí ṣọ́ọ̀ṣì, kò wá rí ṣọ́ọ̀ṣì kankan tó fẹ́ rà, á jẹ́ ṣọ́ọ̀ṣì tóun Naomi ní. Ilé Ọlọ́run ni bàbá, ní ilé bàbá òun. Kì í ṣe ilé Sátánì, kì í dẹ̀ ṣe ilé èṣù àtàwọn ọmọ ogun ẹ̀, kì í ṣe ilé àjẹ́, kì í ṣe ilé oṣó, kì í ṣe ilé ẹlẹ́bọ lóògùn. Oore ọ̀fẹ́ Ọlọ́run, agbára Ọlọ́run, ilé ẹ̀mí mímọ́, ilé Jésù Kristi, ilé Ọlọ́run Olódùmarè, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, aláyà funfun nínú funfun, onírò funfun, òní ní ilé bàbá òun tó ń bẹ lọ́run. Ilé bàbá òun ló dẹ̀ dára jù. Ilé Ọlọ́run tòun nìkan ṣoṣo. Bẹ́ẹ̀ ni òun ò mọ tẹlòmíì, but Ọlọ́run tòun yóò máa jẹ́ Ọlọ́run òun títí láéláé. Ashley, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Tó bá fẹ́ ṣe, o fẹ́ ṣe ìjọ bí tòun, wàá lọ wá ilẹ̀ sínú aginjù. But má jẹ́ rí shrine yẹn ní palace o. Mi ò gbọdọ̀ rí pé o lọ ń ṣe shrine nínú palace o. Wàá lọ ra ilẹ̀ ẹ̀. Ṣé o mọ̀ pé ṣọ́ọ̀ṣì tòun, ọ̀nà ìjọ ẹ̀, òun ti ní ṣọ́ọ̀ṣì òun kóun tiẹ̀ tó sọ pé òun fẹ́ pàdé ọkọ òun. So, o ò lè fi tìẹ wé tòun. Nísìnyí tó sọ pé ìwọ náà fẹ́ dá ìjọ lẹ̀, ìjọ shrine, ó lóun ò gbọ́rú ẹ̀ rí. Ìjọ shrine ló fẹ́ dá. Ṣọ́ọ̀ṣì tòun kì í ṣe ṣọ́ọ̀ṣì ibi tó fẹ́ ṣe shrine, torí gbogbo nǹkan tó fẹ́ fi ṣe shrine, òun ló ń wá káàkiri. Ilé Ọlọ́run ni ilé tòun. Torí náà, kó tètè gbé dúkìá agbára òkùnkùn ẹ kó gbé síwájú. Ashley, mo ti sọ wípé nǹkan tó ń wá nídìí akọṣù wàá rí nídìí ewùrà. Torí òun ò rí irú eléyìí rí o. Òun ò rí irú ayé tó ń gbé yìí rí o. Má dé iwájú òun. Sátánì, sàní Sátánì kúrò níwájú òun. Mo sọ fún wa. Ẹ̀yin èèyàn mi, ṣé mi sọ fún wa pé ọmọ yẹn ó dàbí pé skọ́skọ́ wà lórí ẹ̀? Mi rò pé ó normal mọ́. Mi rò pé ó normal mọ́. Ọlọ́run, ìyẹn gan, nǹkan tó wá fẹ́ ra wọlé yẹn, tó gbogbo nǹkan tó wà lórí ọkàn ẹ̀, tó fi wá lọ bá Naomi pé kó fún òun, kó ta ṣọ́ọ̀ṣì ẹ̀ fún òun. Ó ti mọ̀ pé ṣọ́ọ̀ṣì Naomi yẹn, ó ń fún gbogbo wọn ní headache ní ààfin. Christian tí Naomi jẹ́ yẹn, ó fún gbogbo wọn ní headache tí wọ́n ti mọ̀ pé nǹkan tára fi ń ta wọ́n ni pé ìmọ́lẹ̀ ti dé, ìmọ́lẹ̀ ti dé sáàfin. Ìmọ́lẹ̀ yẹn máa máa lé gbogbo agbára òkùnkùn wọn dànù. Ó máa bá agbára oṣó jẹ́, ó máa bá agbára àjẹ́ jẹ́, ó máa bá agbára èmèrè jẹ́, ó máa bá agbára ẹlẹ́bọ lóògùn jẹ́ nínú ààfin yẹn. Torí ẹ̀ náà ṣe ní àwọn ò fẹ́ kí Naomi kó wá sí ààfin. Ó tán. Tí Mariam ní pé ó fẹ́ bá òun du Yèyélúà, òun àti Ashley, pé wọ́n fẹ́ bá gbogbo ipò tí kábíyèsí lérò pé, tán lérò pé kábíyèsí máa will ẹ̀ fún wọn. Wọn wá mọ̀ pé ìyàwó kábíyèsí máa padà sí position ni, ó máa padà sílé ẹ̀, ó máa padà sí ibùjókòó ẹ̀. Nígbà tó ní nǹkan ti dé, ṣebí orí nǹkan bẹ̀rẹ̀ máa gba nǹkan ẹ̀. Lẹ wá sọ wípé ẹ fẹ́ kú torí nǹkan oní nǹkan. Ṣé bàbá Nasiru, ìwọ Mariam, bàbá nursery, ṣé ó ní kí ló ń jẹ? Ó ní yèyélúà ní ààfin àbí bàbá, àbí tó bá jẹ́ pé ìyàwó ọba ni ẹ́, ìwọ náà wàá pàdé ọba. Ibi tó ti máa lọ máa jẹ́ nǹkan tó rò, tó lérò pé ó fẹ́ wá jẹ́ nílé kábíyèsí, ní ilé Ọ̀jájá, kò possible. Nílé Ẹniìtàn kò possible fún ẹ. Àṣírí yín ti tú. Gbogbo iṣẹ́ òkùnkùn yín ti bàjẹ́. Àṣírí yín yóò túbọ̀ máa tú ni. Ashley of all people. Ẹ máa gbọ́rọ̀ lẹ́nu. Àti pé kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn lè kà sí torí ẹni tí ò gbádùn ni. Ẹ̀yin èèyàn wa, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá mi subscribe. Bíbélì sọ wípé àṣírí Ọlọ́run bẹ pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Àṣírí wọn máa máa tú. Àṣírí èṣù máa máa tú. Àwọn àti àwọn ọmọ ogun ẹ̀, gbogbo wọn pátápátá. Wọn ò lè rọ́nà lọ. Ẹ rí pé kàtìkàtì. Gbogbo agbára òkùnkùn wọn yẹn, ó ti ń intoxicate wọn. Ó jẹ́ kí Ashley máa ṣiṣẹ́. Tó bá mọ̀ pé ó fẹ́ ṣe ìjọ, lọ kọ́ shrine kí ìwọ náà máa ṣe bíi ti Naomi. Ilé Ọlọ́run ni Naomi kọ́, kì í ṣe ilé shrine. Ilé Olúwa, kì í ṣe ilé òrìṣà. Kí Naomi ta ṣọ́ọ̀ṣì fún ẹ, kó fi ṣe kíni? Kó fi ipò tí aláyé Ashley, gbòòsà. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣé gan bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Bá mi share, kí bá mi like, kí ẹ dẹ̀ bá mi subscribe. Ẹ ṣé o. God bless you all. Amen. Bye.